Ló jẹ́ kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ fi bí ìdá wa ní ọlá.
Hayyakumullah.
Àṣẹ òkú o. Àṣẹ òkú o. Ẹnìkan kò sì gbé apẹ kaná níbi kankan fún ẹnìkankan. Ẹni tó bá fẹ́ jẹun, tó bá ti bọ́ títì ń bẹ̀ o, ẹ̀yà sápọ̀ tó àbápọ̀ òsì, ẹ bèrè pé ilé alámọ̀là dúdú kan lọ jẹun níbẹ̀. Ẹ tí ò bá jẹun kó lé, kó ti fi mọ̀ pé ọ̀rọ̀ jíjẹ jíjẹ kò sí àyè rẹ̀ níbí ilé mi. Ẹ dákun nítorí Ọlọ́run.
Hayyakumullah.
Àbúrò àwẹ̀ ló láwọn ti lọ jẹun ní ọ̀dọ̀ ọlá mọ́mì ń tà wọn, kò fẹ́ nìkan tí ń tàwọn làní jẹ́ bẹ́ẹ̀. So kíkó wá ó mọ̀ pé kò sí tó jẹ mọ́ jíjẹ kankan àbí any ceremonial thing ní bíbá ilé ni. We are all here for prayer, prayer, prayer. Akíbàbà wa àgbà Professor Suleiman, bàbá tí wọ́n jẹ́ kó jẹ́ pé àwọn náà ni a lè pè ní bàbá àsìkú, torí pé àwọn ni wọ́n ní ọ̀rẹ́ wọn, olólùfẹ́ wọn.
Àkí wọn. Hayyakumullah.
Bàbá wa General Awóyọ̀ọ́lá Ṣìmíyù Àjàní Bello, àwọn náà àti wọ́n ti wà lórí ètò láti ìjẹta. Ẹ tọ́jú bàbá, ọmọ tọ́jú ẹ̀yin náà.
Àmín.
Wọ́n fi bàbá lẹ̀ throughout ní kọ́fìn ilà kọfà.
Insha Allah.
Yasurukum Rabbul Ulya.
Àmín.
Ẹ ṣeun gan ní sà. Àti gbogbo àwọn bàbá bàbá tí wọ́n tún dé, tí wọ́n wọlé. We welcome every one of you. Àti bàbá tẹ́lá, ẹ ṣé púpọ̀. Thank you for being here today. Àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ jọ̀mọ́. Ẹ dákun, inú ilé yẹn, lẹ́yìn àwọn tí wọ́n bá fi síbẹ̀ pé kí wọ́n jòkó, torí gbogbo tá a ṣe yìí, tí àwọn aṣojú ìjọba bá ti ń dé, kò ní sáyè mímọ́ lọ mímọ́ bọ̀ ní inú ilé nínú ibi tí wọ́n VIP space níbẹ̀ yẹn. So ẹni tó bá fẹ́, tí wọ́n bá ti wà nínú òkú mẹ́, àwọn táwọn sì máa wá ẹja jáde síta padà, kó mẹ́jẹ pé gbà tí wọ́n bá padà ní kábọ́ọ̀ta ẹ̀ ní rákàjókòó wọn. Kí kálukú tètè wá find suitable seat fún ara wọn ní ìta níbí. Ẹ̀yà kan já máa comply pẹ̀lú àwọn securities tí wọ́n wà ní orí ìnàró.
Hayyakumullah.
Àkí bàbá wa mísọ́nà àgbà lẹ́kìtì Èkìtì State Ansarudeen. Àkí wọn bàbá mi àgbà lẹ́dẹ́. Àkí bàbá wa bàbá àgbà nílọrin. Àkí bàbá wa bàbá àgbà ní Kánò. Àkí bàbá wa bàbá ní Zaria. Àkí bàbá wa Chief Imam àgbà Ansarudeen ní Federal Capital Territory. Àwọn náà jẹ́ ojúlówó ọmọ oníwàásí àgbáyé, Mọ̀lánà Proctor bàbá wa àgbà Ọláọ̀fẹ́ Muhammad Musa. Bàbá náà jọ wà bí láti ìjẹta máa ná ni ọmọ bàbá làwọn náà. Bàbá mi àgbà Nẹ́júmùdín Yàsí Mákàmá Kùsọ. Bàbá wa láti ìjẹta ni wọ́n ti dé, tí wọ́n ti gbọ́ báyìí wọn kú òǹbàdàn àtàlà àtijọ́ débí lánàá níjẹta bẹ́ẹ̀ náà ni láti wá gbogbo àná láti ẹ̀wá bí láti wá wo bíbí ṣe fẹ́ rí. Bàbá náà dúró nídùú pé èmi mo ní bàbá, bàbá ló ní mí. Ọlọ́jọ́ tẹ́mi yóò kú fún wa sà.
Àmín.
Ẹ̀yin ni bàbá kó wa lé lọ́wọ́, gbogbo ẹ̀yin bàbá bàbá yìí náà kó wa lé lọ́wọ́. Ọlọ́jọ́ ẹ pẹ́ fún wa.
Àmín.
Àti bàbá wa Abdulhakeem Ajayi, àti àwọn náà nínú àwọn tí wọ́n jẹ́ ojúlówó ọmọ bàbá wà sí àgbáyé láti ìlú làwọn náà. Ọlọ́jọ́ ẹ pẹ́ fún wa. Àwọn sáwùdí wa ní àkọ́kọ́ branch, the chief imam, àwọn náà ti wà ní àkí wọn.
Ẹgbọ́n nǹkan tí mò ń sọ fún yín náà.
Bàbá wa ìmọ̀mọ́ àgbà sáwùdí ní Ìjẹ̀bú Òde, bàbá wa náà ti wà ní Sheikh Sulaiman Farouk Al-Miskin yàtí àkọlí insha Allah. Wọ́n ti dé tòsí níbí. Arrangement yẹn ti lọ. Bàbá wa gbà láti ìlú Ẹdẹ, bàbá mi náà wà ní òkú. Bàbá state missioner of Ansarudeen ní Ọ̀yọ́ State, bàbá ẹlẹ́sìn mẹ́ta, àwọn náà ti láti jẹta láti jọ wà lórí ètò yìí. Bàbá mi àgbà nínú Ìlọrin, missioner Ansarudeen, àwọn náà ti wà nínú òkú. Àkí bàbá wa tí wọ́n jẹ́ àbírú wa ní gbogbo ìjà àkùrọ̀ àìsí, bàbá Sheikh Muhammad.
Gold àwọn náà jẹ́ ọ̀kan pàtàkì nínú
Ọdún àti àgbáyé.
Àti àwọn náà kú jókòó. Bàbá àgbà imam ní gbági àkọ́kọ́ tí wọ́n kọ́ àwọn àlùfáà àgbà, bàbá wa àdùgbàmọ́lá ní kéwú, bàbá náà ti wà ní òkú.
Bàbá wa wọ́n náà jẹ́ ìjọba káńsù.
Ẹ á sọ pé bẹ́ẹ̀ bá láìpẹ́ àwọn náà wà.
Aṣíwájú nínú káńsù.
Ẹ ohun gangan náà ló pè wá wá. Òun náà ló pè wá wá.
Bàbá mi ti wà ní ìjókòó pẹ̀lú wa ọlọ́dọ̀ orúkọ wa.
Dí wọn lọ́wọ́.
Ìmọ̀mọ̀ Sáúdí ní
Ẹ wá dúró kámẹ́rà tó ń lò tí máa fún ìbàbá ọmọ tí fẹ́ rí wọn ká.
Ọkọ̀ síwájú. Bàbá ìmáàmù ní government house.
Aláàjì náà ni kí n gbé fóònù àwọn dání. Tí má ti bọ́ sẹ́gbẹ̀ẹ́ mi ní rí wọn ká. Ẹ wá dúró kámẹ́rà wọn.
Wọ́n ti wà
Mi ní rí wọn ká bẹ́ẹ̀.
Bàbá ìmọ̀mọ̀ Sáúdí Ìkirè akíwọn. Akí bàbá wa Mufti Diyan Fadilatuhu Asheikh.
Bàbá Sheikh Suleiman Bayo Lawal, Imam Ansarudeen ní Ìbàdàn Central, wọ́n ti dé.
Bàbá Sheikh
Ajálásì, wọ́n ti dé.
Bàbá Professor Pẹ́lúyẹ ọ̀rẹ́ ayò bàbá wà sí àgbáyé, àwọn náà ti dé. Akí bàbá Mufti Diyan Asheikh.
Aláàjì wa
Akí bàbá wa Kátìbí.
Àwọn náà ti dé.
Àwọn náà wá sojúṣe bàbá wọn. Àwọn bàbá Kátìbí, àwọn náà ti dé sí ìlú.
Aláàjì Àpọ́nlé, Aláàjì wa Dr. Aṣíṣọ lórí irọ́, Secretary Mission Board fún State, Ọ̀yọ́ State, wọ́n ti wà dé. Wọ́n ní bàbá wa ìmáàmù àgbà láti Èkìtì, àwọn náà ti wà bí ẹ̀ka ọ̀sán ìwádìí náà, mo rò pé gbogbo wọn ní àpọ́nlé ti ṣe àfihàn.
Bàbá wa àgbà ọlọ́sọ̀ọ́ Professor Muhammad Kamil Oyèjọ kéèké ọlọ́sọ̀ọ́, àwọn náà ti ń wọlé bọ̀. Bàbá mi àgbà, àlùfáà àgbà ilẹ̀ Ìbàdàn.
Aláàjì wa Àṣẹ Dr.
Bàbá wa
Abdulbari Adétúnjì, àwọn ni wọ́n wọlé, àfáà àgbà gbogbo ilẹ̀ Ìbàdàn nìyẹn.
Abdulbari Adétúnjì. Àlùfáà àgbà fún gbogbo ilẹ̀ Ìbàdàn.
National Deputy President fúnjọ Ansarudeen tí lè gbogbo kárí ayé, àwọn Yusuf Adébáyọ̀, àwọn ni wọ́n wọlé dé yẹn.
Yusuf Bàbá ti dé. Wọ́n ti wà pẹ̀lú wa láti ìjẹta.
Bẹ́ẹ̀ni.
Táwọn náà ti gbọ́ pé bàbá lọ ni wọ́n ti dé.
Bàbá Wakil Mùsùlùmí of Oyo State, wọ́n wọlé láti ìjẹta.
Aṣọ ara bàbá Ni bàbá
Àwọn bàbá náà sí lójú oorun. Bàbá Pẹ̀sọ̀ Kánò ìkọjọ ọlọ́ṣọ́ àti wọn, àwọn ni wọ́n wọlé yẹn. Bí bàbá wa kéde ṣe wọlé ní ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà ni wọ́n dìde láti ṣe àpọ́nlé wọn. Torí pé tíṣà àgbà, àgbà olùkọ́ ó ní bàbá. Bàbá ìmáàmù àgbà ní àzáà ní gbogbo ẹ̀rọ. Bàbá ìmáàmù Mikael bàbá jáde ẹ̀mọ́.
Musaddiq Abdulsalam àkí àwọn náà, ọmọ bàbá wà sí àgbáyé pàtàkì àjọpọ̀ aláfẹ́ra kù. Bàbá Sheikh Abdulwahid Badruddin, bàbá Khalifa fún Samsudeen, bàbá ti wà lábí láti bí aago 9 àti gbogbo òjò lápapọ̀ jùsí tó ń fọ́ ilẹ̀ àwọn kí tó ṣàlẹ̀ ẹ ṣe púpọ̀ sí.
Bàbá ìmáàmù àgbà fún Ansarudeen ní gbogbo Ìlọrin, bàbá ti dé sí àríwá ọlọ́run àti ká ní pẹ́. Ìmáàmù Ansarudeen ohun àrán wọ́n ti wà bí alájọ Àìsàn Salaudeen, ẹ káàbọ̀.
Àti bàbá wa Professor Muhammad Jami Suleiman tí wọ́n jẹ́ pé àwọn náà ní ẹ̀jẹ̀ bàbá, bàbá lẹ́jẹ̀ wọn. Wọ́n ti ń darí gbogbo kiri náà láti jẹta. Àkí bàbá náà, ẹ ṣé o, ẹ kú sojúṣe ààyò yín, ẹ sojú bẹ́ẹ̀ lẹ tún sẹ́yìn. Ẹ ṣé bàbá Professor Jami Suleiman. Bẹ́ẹ̀ ni bàbá wa president fún Aláwùmáyì, à ń kí wọn káàbọ̀. Bàbá mísọ́nà fún Aláwùmáyì, national missioner fún Aláwùmáyì, ibi ni wọ́n máa ń láti wà. Ẹ̀já fún ọlága níbí. Bàbá national missioner fún Aláwùmáyì. Ansarudeen láti Sokoto, they are also here. Really appreciate you, sir and ma. Àti bàbá wa àgbà Abidoyin.
Alhaji wa Khalifa Abdulaziz Túndé Alókòlódò.
Bàbá wa Abidoyin.
Mọ́gàjì ilé Ìgànná.
Ìkan lára aṣọ bàbá ẹ̀mú ọ̀rọ̀ ọdún bíbí ẹ̀bí bẹ̀rẹ̀.
Àwọn ni wọ́n wọlé dé yẹn.
Ìkan lára aṣọ ara bàbá wà sí àgbáyé.
Wọ́n fi tóbi létí pé gbogbo àwọn Women Advisory Council Ìkirè branch, Mission Board Ìkirè branch, Ansarudeen àti gbogbo àwọn tí wọ́n kọ́ orin pẹ̀lú ìmáàmù àgbà ní Ìkirè, gbogbo ọ̀nà ti débè, ẹ káàbọ̀. Ẹ jọ̀ọ́, lẹ́ẹ̀kan sí i, bí a ṣe ti kéde tí àlàyé àpọ́nlé náà rẹ̀ sọ fún wa, ó better kí ẹ̀yin bàbá bàbá àti ẹ̀yin ìyá wa àlùbáríkà tí mo bá yọ jẹ́ ọmọ kí á jókòó sí àwọn àyè tí a ti fi ilẹ̀ fún wa yẹn ju kí á fi àìtètè gbọ́rọ̀ lọ sí àyè tí ò kí ń ṣàyè wa torí ànábì. Ẹ jọ̀ọ́. Stadium manager,
Your attention is needed here, please.
We want to see you right now. Alájà wa Kiromley, Alájà Dean of Oyo State, Alájà Arónkẹ́ Àyìndé, wọ́n ti dé sí àárín wa.
Àti bàbá ọ̀tún ààrẹ of Ẹ̀pẹ́ land, àti àwọn náà káàbọ̀ sí ààrẹ wa, ọlọ́jọ́ kẹ́kọ̀ọ́ fún wa. Àwọn chairman ní local government wa ní Lágẹ̀lú, ẹ ṣé, àdúrà yẹn á gbà sí. Wọ́n ti dúró bábá láti jẹta tiwa. Thank you very much. Àjọ lọ káàkiri káàkiri kí owó ètò yìí lè wà ìlọ́dà ni. Àjọ wà ń bí alẹ́ àná ni pẹ̀lú chairman Lágẹ̀lú local government. Ibi tó tún ga láyé tẹ́ ẹ̀ lérò àti tẹ́ ẹ̀ lérò, ọlọ́run gbé yín débẹ̀. Ọlọ́run lọ́dún lọ́dọ̀ ọ̀nà. Àtẹ̀yìn náà SSA.
Ẹ jọ̀ọ́, torí tọ́lọ́, bí a ṣe kéde inú gíláàsì state box, gbogbo àwọn tí a tì síwájú nínú ètò ìlú, ètò ìjọba àti NEC fújọ Ansarudeen, orí adé ọrùn lẹ́kẹ̀, àwọn ni wọ́n wà níbẹ̀. Ẹ jọ̀ọ́, torí tọ́lọ́, mo kí bàbá wa dájọ́ nínú àwọn àgbà adájọ́ nípínlẹ̀ Ọ̀yọ́, àwọn adájọ́ àti àwọn DSS wọ́n yìí fẹ́ kí á dárúkọ àwọn ká fi àwọn hàn.
Àti wọn káàbọ̀ sí àlè wa.
Lára àwọn ọmọ bàbá olówàsí àgbáyé ni wọ́n. Mo kì í káàbọ̀, ẹ káàbọ̀ sà.
Àti àwọn Ansarudeen wa ní Mushin tó jẹ́ pé abẹ́lẹ̀ ní wọ́n tún jẹ́ wọ́n wọnú bàbá tányáyá, àwọn ni wọ́n ní bàbá ẹgbẹ́ Ansarudeen ṣe ní bàbá tí bàbá Musa lékè wà wá àkíwà pé ẹ káàbọ̀.
Bàbá wa Sheikh Sulaiman Báyọ̀lé Lawal, ìmáàmù àgbà fúnjọ Ansarudeen ní Ìbàdàn Central Branch, wọ́n ti wà ń bí ara àwọn àbólúwàsí àgbáyé púpọ̀.
نرحب بمفتي الديار الشهيد رفيع الشان عظيم القدر محمد سليمان فاروق Oníkìjìpá OON.
Bàbá wa
The Mufti Diyar.
Àwọn ni wọ́n wọlé dé yẹn.
Àwọn ni wọ́n wọlé dé yẹn. Àwọn náà wá pay condolence visit, last respect for our baba. Really appreciate you, sir. Àti bàbá wa Mufti Diyar. نرحب بكم أهلا وسهلا ومرحبا بحضوركم. نتشرف بمجيئكم ونسأل الله تعالى أن يطول عمركم خدمة للإسلام والمسلمين.
Bàbá wa Sheikh Mufti Al-An, àwọn ni wọ́n dé yẹn.
Àǹkí bàbá
Bàbá wa Sheikh
Muhammad Sulaiman Faruk.
Sulaiman Faruk
Oníkìjìpá.
Ọlọ́pàá sábà sọ yín, ọlọ́pàá bá dúró tì yín, ọlọ́pàá bá lẹ́yìn láíláí. Ila al-amam, ila al-amam, ila al-amam.
À ń kí bàbá pé wọ́n ṣe wọ́n kú dìde, wọ́n kú àsojú sẹ́yìn bàbá Najimudeen Yasin, wọ́n kí bàbá Mufti.
Akí ìwọlé bàbá wa ọlọ́mọṣẹ́ ìbá ló tì í. Bàbá mọ́fíìsì ni wọ́n kí gbogbo àwọn bàbá bàbá níkàlẹ̀. Wọ́n kí bàbá ìmáàmù àgbà gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́, bàbá ìmáàmù àgbà ilẹ̀ Ìbàdàn, the Grand Imam of Oyo State ní bàbá kí tàpọ́nlé tàpọ́nlé yẹn. Ọlọ́mọṣẹ́ ìbá ló tì í.
Àjọ àgbà mísánà fún ìjọ Nasirullah Al-Fatih ní Ọ̀yọ́ State.
Bàbá Sheikh Imam Sa'adullah Abdulkadir Adékìlẹ́kùn bí wọ́n ṣe wọlé yẹn.
Ìyá Àyíkọ́ Sàdíyà ọ̀tún ìyá àdínní ìpínlẹ̀
Bàbá retired Justice Kúnlé Adéìgbé, mo lè dárúkọ tí wọ́n tó kún ti retire.
Àwọn national mission àwọn retí báyìí, 11 o'clock ní
Lẹ́tẹ̀ aṣíwájú gbogbo ilẹ̀ Òṣogbo. Bàbá wa aṣíwájú gbogbo Òṣogbo látòkè délẹ̀.
Àkí bàbá kábíyèsí.
Bàbá wa retired Justice Kúnlé Adéìgbé ni wọ́n ń ṣojú Àtáọ̀jà fún gbogbo ilẹ̀ Òṣogbo. Ẹ̀ẹ́dẹ̀ ti rí pé ọ̀pá kábíyèsí òun náà ni wọ́n gbé tẹ̀lé wọn yẹn. Àwọn ni aṣíwájú gbogbo ilẹ̀ Òṣogbo, ẹ káàbọ̀ sà. Àwọn ni wọ́n kí bàbá wa National Mission Àfújọ Azarudeen yẹn, bàbá Sheikh Abdulrahman.
Àkí bàbá wa national mission káàbọ̀ sí àárín wa.
Bí ìjẹta ṣe jẹ́ ọjọ́ Jímọ̀ tó pé ìjọ ẹ̀ náà ni kádàrá yìí kò. Bàbá National Missioner náà wọ́n débì kó tó di aago 4 ìrọ̀lẹ́. Ìfà láàrin aago 2 sí 3, bàbá National Missioner ti dé Ìbàdàn. Ó
Àkí àlùfáà yìí Alábìbí olóòtú Àṣetàjùdí àkí ṣe ẹ̀kọ́ àdúrótì.
ọlọ́run ṣàbà dúró tì í.
Àkí President ARM, àkí àwọn náà bí wọ́n káàbọ̀ sí àwọn.
Alájà Halima Sa
Ẹ̀rọ kojú àgbo yìí abẹ́kọ́ wọn báyìí.
Alájà Halima Sàdíyà, ọ̀tún ìyá àdínì fún gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ káàbọ̀ sí àárín wa.
Please.
Ẹ dákun torí tọlọ́run àti àdúgbò Muhammad. Máa ń jalasa lónà gọ́ìrì yìí yálà sàmà ọ̀rọ̀ tí wọ́n tó bá ti mọ̀ pé òun láàyè ní tàwa yìí, tó sì mọ̀ pé òní padà lága, tètè lọ wábi tó jòkó sí. Ẹ jọ, ẹ jẹ́ kí bíbá yìí free torí Ọlọ́run. Àyè ẹni tó fẹ́ràn jòkó sí táláyè bá dé wọ́n yẹ o. Ẹ jọ, torí Ọlọ́run.
Àwọn tó bá wà ní kámẹ́rà kan
Àkí àwọn kábíyèsí tí wọ́n ń dé. Bàbá wa aṣojú Olúbàdàn fún ilẹ̀ Ìbàdàn. Àkí bàbá wa káàbọ̀ sí.
Bàbá Olúbàdàn tilẹ̀ Ìbàdàn wọ́n ti wọlé o. Bàbá kábíyèsí alákẹ́jẹ́ sí kábíyèsí. Bàbá Olúbàdàn tilẹ̀ Ìbàdàn ni wọ́n wọlé ní sáà ní wáyé.
Tí bàbá Olúbàdàn bá ti ń jòkó báyìí, abẹ́rẹ́ tó bísímìlà. Tí bàbá Olúbàdàn bá mú wọlé sínú àyè VIP mbẹ́. Tí bàbá bá ti jòkó báyìí, bísímìlà, abẹ́rẹ́ tó nìyẹn.
Bàbá kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn.
Olúbàdàn ilẹ̀ Ìbàdàn wọ́n kí
Àwọn wọ́n kí bàbá National Missioner Ọba Zardin worldwide.
ọba sáàrù. Wọ́n kí bàbá àgbàlẹ̀ Ìbàdàn, wọ́n Sheikh Sulaiman Farouk, wọ́n kí bàbá Mufti. Tí bàbá Olúbàdàn bá ti jòkó, bismillah, we are starting the program officially.
So inshallah, in the next maximum in 2 minutes, we are going to start the program.
Inshallah.
As being instructed now.
Àkí àwọn aláàjì wa Oríyọmí Hamzat Àgídìgbò, alára àwọn ọmọ bàbá wà sí àgbà láti ìjẹta, wọ́n sunkún sunkún sunkún. Bàbá ẹgbẹ́ sí máìkì kí àwọn èèyàn ká bẹ̀rẹ̀ tó. أعوذ بالله من الشيطان الرجيم. Ẹgbẹ́ jẹ́ kó dúró We are waiting the arrival of the Deputy Governor of our state. أعوذ بالله من الشيطان الرجيم. Gẹ́gẹ́ bí àṣẹ látọ̀dọ̀ bàbá wa Commissioner of Ansarudeen.
Bàbá wa National
Bismillahir Rahmanir Rahim.
Ẹ̀jọ̀ torí sọ́lọ́ gbogbo àwọn tí a wà ń bì yìí, ẹjọ́ yàtọ̀ sí àlájọ Oríyọmí Hamzat, ẹjọ́ torí ẹ̀ta ànábì, ẹjẹ́ kúrò lójú agbo ìtorí ànábì. Ẹ dákun, àlájọ Oríyọmí, àlùbáríkà yóò máa pọ̀, yóò máa pọ̀, yóò máa pọ̀. Gbogbo àwọn olùkọ́ àṣàdúrà fún yín, ẹ̀ ní jábọ́. Bá a ṣe tọrọ fún àwa náà ní jábọ́ o. Ẹjọ́ yìí kí gbogbo wa ká kúrò ní ojú agbo yìí.
Ètò náà ti ń Ẹjọ́ ẹjẹ́ kójú àgbo yìí ó kílẹ̀ torí Ọlọ́run.
Ẹjọ́ torí tọ́lọ́, ẹ jẹ́ kí ojú agbo yìí free. Wọ́n kálukú ààyè. Ẹjọ́ torí tọ́lọ́ àti tàbí.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي لم يسبق له حال فيكون أولا قبل أن يكون آخرا، وهو الذي قهر عباده بالموت. ثم الصلاة والسلام على من أرسل يتيما أو من ولد يتيما وعاش كريما ومات عظيما المنعوت من ربه بأطيب الناؤوت وأجل الصفات، وعلى آله وأصحابه وأتباعه وذريته وأنصاره وآل بيته ومن والاهم إلى يوم يرث الله الأرض وما عليها وهو خير الوارثين. We are moving on to the opening prayer, inshallah. Gẹ́gẹ́ bí àṣẹ látọ̀dọ̀ bàbá wa national mission.
Hello.
Wọ́n ní bàbá wa Imam bàbá Zakariya Sani, State Missioner, Lagos State. Wọ́n ní káwá ní
Àwọn ni wọ́n ṣe àdúrà bẹ̀rẹ̀ fún wa. Bàbá wa state missioner. Àwọn ni wọ́n ṣe àdúrà bẹ̀rẹ̀ fún wa. Wọ́n ní àkí àwọn ìyàwó láti Benin Republic bẹ́ẹ̀ ni ẹ ṣeun. Ẹ jọ ẹ gbogbo àwọn ìyàwó láti Benin Republic wọ́n ti gbọ́. Bismillah.
صلى على النبي الكريم.
Ẹjọ́ kíkọ́ wá jòkó, àdúrà bẹ̀rẹ̀ ni wọ́n ti ń ṣe.
صلوا على النبي المصطفى.
Ẹ má block àwọn èèyàn.
Àwọn أعوذ بالله من الشيطان الرجيم.
èèyàn wo?
بسم الله الرحمن الرحيم. الصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين. سبحان الله والحمد لله ولا إله إلا الله الله أكبر الله أكبر الله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. آمين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا افرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. ربنا افرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. ربنا افرغ علينا
Sunny Sound TV. Sunny Sound TV ó ń bá Alhaji wípé kán jẹ́ káwọn.
وانصرنا على القوم الكافرين. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين.
اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
آمين آمين. سبحان ربك رب العزة عما يصفون
Fún aládùn yìí ọlọ́mọṣẹ́ ìgbà.
Àmín.
La hawla wala quwwata. Pẹ̀lú àṣẹ
Lábẹ́ pé wọ́n ṣe àdúrà bẹ̀rẹ̀ lọ́wọ́.
National Missioner.
Àkí ìyá wa Senator Mansura Sumanu.
Distinguished Senator Monsurat Ọlájùmọ̀kẹ́ Sùmọ́nù.
Àkí wọn káàbọ̀ sí àárín wa.
Ọlọ́mọṣẹ́ àbá dúró tì Gan.
Ọmọ bàbá làwọn náà. Ọlọ́run jẹ́ kí ẹ̀mí wọn Náà pẹ̀lú àṣẹ látọ̀dọ̀ bàbá National Missioner, wọ́n ní ká bọ́ síbi àyọ̀ké láti inú Al-Qur'an Al-Karim.
Tí ò kí ń ṣe kékeré. Program ẹlẹ́ẹ̀kejì.
Bàbá wa tí wọ́n máa bá wa ṣe yẹn lóde ńlá, nǹkan ńlá náà lámàrí. Ìmọ̀mọ́ àgbà fún gbogbo Ansarudeen ní ilẹ̀ Àbújá ní Federal Capital Territory ní ìmọ̀ tí president máa kí wọn lọ́pọ̀lọpọ̀ ọgbà títí dọ̀la. Wọ́n ní àwọn ni wọ́n kí Al-Qur'an fún wa torí pé bàbá wọn ló kú, kí wọ́n wá bá wa ké Al-Qur'an Al-Karim. Ó ti kan àgbààgbà báwọn kọ́lọ̀ wọn ṣe ní rọrùn. Bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أقم الصلاة لدلوك الشمس إلى غسق الليل وقرآن الفجر، إن قرآن الفجر كان مشهودا. ومن الليل فتهجد به نافلة لك، عسى أن يبعثك ربك مقاما محمودا. وقل رب أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا. وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا. وإذا نعمنا على الإنسان أعرض ونأى بجانبه وإذا مسه الشر كان يئوسا. قل كل يعمل على شاكلته فربكم أعلم بمن هو على سبيلا. ويسألونك عن الروح قل الروح من أمر ربي وما أوتيتم من العلم إلا قليلا. صدق الله مولانا العظيم.
Allahu Akbar. Jáwé ìgbé ọlọ́run tóbi.
Allahu Akbar. Kùránì ni agbọ́tẹ́lẹ́nu bàbá wa ìmọ̀mọ́ àgbà fún Ansarudeen ní ilẹ̀ Àbújá. Ọlọ́run dákun kó jọ kó jẹ́ kí ẹ̀yin náà ó pẹ́ fún wa. Ọlọ́run àjọkú aláfẹ́ra kú bàbá. Lábẹ́ wípé wọ́n kí Àlùkùránì yẹn lọ́wọ́, akíndídé ìyá wa àgbà Mòyínà màmá mi sọ́wọ́yìn akínwó káàbọ̀. Alhaji Idris
Alhaji Idris Abdulkareem kọ́má bọ̀.
Wàlá wàháyàtà.
Àṣẹ bàbá National Missioner wọ́n ní wọ́n yọ̀ǹda bí òjò àyà kan lọ. Ájọ Idris Abdulkareem.
Imam Idris Abdulkareem.
Bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى. وللآخرة خير لك من الأولى. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى. ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى
One minute. Sáré check it.
ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنه لقرآن كريم في كتاب مكنون لا يمسه إلا المطهرون لا يمسه إلا المطهرون لا يمسه إلا المتطهرون تنزيل من رب العالمين. Ní ìṣẹ́jú kan. Àwọn èèyàn ń wo pé mo lọ mi díẹ̀ lẹ́nìí. There are some people over there thinking negatively. I use this midday to honor my Sheikh, Fadila Sheikh Muhyiddin Sultan Wa'iri. Ọdún yìí ni bàbá kọ́ mọ́sálásí.
Wọ́n wò mí sùsùn, wọ́n fi mí jẹ máa kò gbósù 2 ni bàbá kúrò láyé. Tí wọ́n bá ní lọ́kàn láti ṣe, tí wọ́n sọ fẹ́dọ̀ ọlọ́kan tọ́lọ́n fi mú wọn kúrò lórí ìpẹ́, èròǹgbà wọn lè má ṣẹ. Eléyìí ló fà á tí mo fi fi ọ̀nà wọn lé ní fún àwa kan tí ò yé. Bisimilahi kul huwa Allah.
بسم الله الرحمن الرحيم.
قل هو الله أحد.
الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Ọlọ́run máa ṣe bá wa sọ bàbá olúwa sí àgbáyé lẹ́sàn dáadáa. Ẹ bá ṣe
Nígbà tí wọ́n kí Al-Qur'ani yìí lọ́wọ́, wọ́n dá ẹ̀mí wa padà sọ́dọ̀ olówó wa. Bàbá wo oníwàásí àgbáyé Sheikh Muyideen Ajani Bello. Gbogbo ojú ló ń da omi, ọkàn wa náà pa mi, ṣùgbọ́n àní sọ̀rọ̀ kankan ju tí ó yọ Ọlọ́run nínú lọ. Nígbà tó ń ké Qur'ani ni bàbá wa àgbà Khalifa bàbá wa Najmuddin Al-Kubra ni bàbá wa dé àkíwọn. Bàbá wa ààrẹ Mùsùlùmí gbogbo ilẹ̀ Yorùbá, Ẹdó, Delta
Kogi.
Àkí bàbá wa káàbọ̀ sí ààrẹ wa, ṣé o, ẹkú àṣẹyìndé, ẹkú àṣojúsẹ́yìn bàbá.
Bàbá wa rẹ ni wọ́n ń ké gbogbo àwọn bàbá bàbá rẹ̀.
Bàbá ààrẹ Mùsùlùmí ilẹ̀ Yorùbá, àkí bàbá wa Kéwú Yẹmí, Kéwú Gbèmí.
Ìgbésẹ̀ tó kàn gan náà ni àfihàn introduction pẹ̀lú àṣẹ bàbá national mission Abuja Ansarudeen. Wọ́n ní ó pẹ́ jù fún introduction kò gbọdọ̀ kọjá ìṣẹ́jú 5, ó tiẹ̀ ṣeé ṣe káwọn lò tó bẹ́ẹ̀. Nígbà tó pé àsìkò yẹn ni bàbá wa rẹ̀ wọlé, wọ́n dẹ̀ ti ń ké gbogbo àwọn ìlàrí Ọlọ́run níkàlẹ̀.
Lábẹ́ bẹ́ẹ̀,
Lábẹ́ bẹ́ẹ̀, aṣàfihàn wọn.
Gbogbo ẹni tó wà níbí lápapọ̀, ẹ̀yin oníwèé ìròyìn àti gbogbo àwọn tí wọ́n ń ká ń tà ń ṣe sílẹ̀, ẹ máa ká bá a ṣe ń wí, àṣẹ òkú o.
Àṣòkú o.
Àṣẹ òkú o.
Àṣòkú.
Èyí tá ń ṣe yìí, ilé ògbà wá mọ́, òun làwọn bàbá fi ní ká máa bọ̀ wá bí o. Àṣẹ òkú o. Kò sì sí jíjẹ or any ceremony.
Bàbá distinguished Senator Lẹ́kan Mustapha.
Bàbá ti dé sáà.
Wọ́n wọlé dé sáàrin wa nígbà tí kò hàn lọ.
Bàbá rẹ̀ ṣe
Láti àárọ̀ ìjẹta ni wọ́n ti dé.
Yàyà mẹ́fà lórí
Ẹjọ́ ní abala àfihàn yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá bàbá tí wọ́n wà ń bì àti àwọn ìyá wa láti kí nígbà tí wọ́n wọlé. Nítorí àìní fẹ́ ṣe ìjókòó, á fò abala bẹ̀yẹn. Yàtọ̀ sí bàbá wa tí wọ́n gbà wá lálejò nínú ìjọ Ansarudeen, bàbá wa tí wọ́n jẹ́ national president fúnjọ Ansarudeen ní orílẹ̀-èdè Nàìjíríà àti káàkiri gbogbo àgbáyé, àti deputy wọn, Aláàjì wa ààrẹ Ara Adésánní, kí wọ́n jọ kí wọ́n fi ara ilé takbir.
Allahu Akbar.
Aha. Ẹjọ́ torí tọ́lọ́, ìṣẹ́jú 5 ni wọ́n fún wa fún abala yẹn.
Ansarudeen.
Deputy wọn a ṣe àfihàn tiwọn náà, Alhaji Yusuf Adébáyọ̀, deputy national president fún Ansarudeen. Takbir. Ẹjọ́ àwọn méjèèjì yẹn àfi wọ́n kí àlẹ́fọ́n ṣe àfihàn fún gbogbo Ansarudeen tí wọ́n bí. Ìyá wa distinguished Senator Monsura Sunonu, àfi wọ́n kí gbogbo àwọn obìnrin tí wọ́n wà ń bí láti ibi tó dé àti tó ti bẹ̀rẹ̀ tí wọ́n wá ń jẹ́.
Akíwá, akíwá.
Torí tọ́lọ́.
Ẹjọ́ gbogbo èèyàn pàtàkì tá a bá ráyè láti dárúkọ.
Ẹ̀dá torí tọ́lọ́.
Ẹ dákun àfọlọ́kì.
Àgbàbọ̀ ààrẹ Mùsùlùmí ilẹ̀ Yorùbá, Ẹdó, Delta, Kogi, Kwara, afọ́n kí gbogbo ọ̀tọ̀kùlú ìlú tí wọ́n wà bí. Ọlọ́run ṣàjẹ́ kí á rí pẹ́, Ọlọ́run bá dúró tì í. Ẹjọ́ torí tọ́lọ́ àti tànábì. Ẹjọ́ ẹ jẹ́ kí á kú ní abala bẹ̀yẹn. Ẹ bàbá wa ìmáàmù àgbà fún ilẹ̀ Ìbàdàn tó jẹ́ grand imam of Oyo State, tó lè jẹ́ patron fún gbogbo League of Imams and Alfas ilẹ̀ káàárọ̀ òjíire, bàbá ń kí gbogbo wa, gbogbo àwọn àfáà àtàwọn àbí káàkiri, wọ́n kí wa, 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 wọ́n yọ ló jìnnà síra wọn. Ẹ láti torí tó lọ́wọ́ àti tí àdúgbò Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Representative bàbá wa Munirudeen Bọ́lá Oyèbámijí, wọ́n ti wà níbí. Akí bàbá wa náà, wọ́n ṣe é o, wọ́n gbà dúró tì o.
Wọ́n ní àwọn.
Tí wọ́n wá láti ẹ̀yìn odi orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo àwọn tí wọ́n láti Abidjan, àwọn tí wọ́n láti Benin Republic, gbogbo ibi táwọn èèyàn tí wọ́n outside the country, gbogbo ìpátá ni wọ́n kí. Alhaji Hasan Ọlágbóyè, Alhaji Ajibade Elias, Alhaji Abdulgani mo Gbogbo sí Mashur, Alhaji Abdulrazak Gabon, Alhaji Mukaram Bakare, Ustaz Abdulaziz Kotonu.
Gbogbo sí Alhaji Maruf President.
Wọ́n fi èdè wọn lọ́hùn ni wọ́n fi kọ èbó yẹn. Ọlọ́run ṣàbà kí jù bẹ́ẹ̀ lọ. Ẹ tí wọ́n bí rọrùn, ẹ padà síbẹ̀ náà ní rọrùn. Ẹ ká ṣe àmín náà.
Àmín.
Ó fi bàbá wa mufti, bàbá wa Oníkìjìpá, gbogbo àwọn tí a wá láti ẹ̀yìn odi ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọlọ́run nígbà lẹ́yìn kálukú wa.
Àkí bàbá wa sí Now, next thing.
Àti kúrò náà ẹ̀sà ẹ̀dá kò kọ́ mọ́ bínú.
Ìtòkàn ni àdúró lè báyìí. Bàbá ìmọ̀ máa gbà.
Bàbá wa wakil mùsùlùmí fún ìpínlẹ̀ Ọ̀yọ́, bàbá wa Pọfẹsọ Kamil Kóìjọ Ọlọ́sọ̀ọ́, wọ́n kí gbogbo àwọn ọ̀tọ̀kùló, gbogbo àwọn àfáà, gbogbo wọn pátá ni bàbá ní ká kí o. Ọlọ́wà tó sì yìí.
Àṣekà Fúlàní, ẹ̀ṣẹ̀ ẹ̀kú ìjókòó.
Àfáà àti ọjà ṣé bàbá àjùlẹ̀ àgbàṣà wọn gbogbo wọn
Àwọn ọmọ ẹni bá sọ akíyí o. Ara wa tájọ́ ń jọmọ bàbá náà ni.
Gbogbo káńsù látọ̀ bàbá wa aládìísì kó kárí gbogbo àwa tí a tún jẹ́.
Èyí tó jẹ́ kémi náà ó di máìkì yìí nìyẹn. Ká lè bá a máa fún gbogbo oníwọ̀ ní ìwọ̀n rẹ̀ pé ẹṣẹ́ ẹ̀kú dìde. Dẹ̀ ká lè máa sọ fara ayé lẹ́nu gbogbo ẹbí àti gbogbo ọmọ àṣẹ òkú o.
Àṣòkú.
Ilé ìgbà wa mọ́, kò síbi táwọn yóò páàkì mọ́tò sí. Kò síbi tí a ti fẹ́ ẹ̀rí pé kò jọ pé wọ́n ń ṣèlè ìnáwó ní o. Àṣòkú o.
Bàbá wa tó gbogbo àfọwọ́ kí gbogbo àwọn ìtìhà ẹjọ́ ní àṣẹ ọba national missioner fúnjọ Ansarudeen ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní àgbáláyé, wọ́n ní kí á bọ́ sí ètò fìdá etí bàbá wa Ashaykh Imam Al-Mubarak Lukman Abdulrazak fún wa. Bismillah, Al-Mubarak Imam Ansarudeen ní gbogbo Ìgbogbo branch, Ìgbogbo branch.
Gbogbo.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عونك يا الله، عونك يا معين، إياك نعبد وإياك نستعين. Ní orúkọ gbogbo Ansarudeen jákèjádò gbogbo àgbáláyé, àkí gbogbo ẹ̀yà ìmọ̀, ọlọ́kùnrin bá kí yíwá kí yín lọ. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ọba president, ọba national mission àti gbogbo àwọn council of missions. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Gbogbo
Èmi náà máa pọ́nlé lórí láìpẹ́
istighfar. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم. أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم. أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم. أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم. أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم. أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم. أستغفر الله العظيم
الذي لا إله إلا هو الحي القيوم.
العظيم الذي لا إله إلا هو الحي القيوم. أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم. أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم. أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم. أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم. أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم. أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم. أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم. أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم. أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم. أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم.
Ẹ gbàjọ́. Ẹ gbà.
إلا هو الحي القيوم.
أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم. أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم. أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم. أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم. أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم. أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم. أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم. أستغفر الله العظيم الذي
لا إله إلا هو الحي القيوم.
أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم. أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم. أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم. أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم. شهد الله أنه لا إله إلا هو، أنه لا إله إلا هو وأولو العلم قائما بالقسط. لا إله إلا هو الرحمن الرحيم. واعلم بأنه لا إله إلا الله، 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 لا إله إلا الله،
لا إله إلا
الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله،
لا إله إلا الله،
لا إله إلا الله،
لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله،
لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله،
لا إله إلا الله،
لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله،
لا إله إلا الله،
لا إله إلا الله، محمد رسول الله صلى الله عليه وسلم. اللهم صل على محمد وعلى آل محمد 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 اللهم صل على محمد وعلى آل محمد وسلم.
وسلم.
يا هو يا من لا هو إلا هو، يا من لا إله إلا هو، يا هو يا من لا هو إلا هو، يا من لا إله إلا هو، يا هو يا من لا هو إلا هو، يا من لا إله إلا هو، يا هو يا من لا هو إلا هو،
يا من لا إله إلا هو،
يا هو يا من لا هو إلا هو، يا من لا إله إلا هو، يا هو يا من لا هو إلا هو، يا من لا إله فروح وريان وجنات نعيم، فروح وريان
إلا هو. وجنات نعيم،
فروح وريان وجنات نعيم، فروح وريان وجنات فروح
Tá a bá ti jọ wà, àní káwọn náà ká máa gbà fún àwọn tàwọn náà pẹ̀lú wọn láti rí pé mo mọ ọ̀gá tó ń kó fún wọn náà.
وجنات نعيم فروح وريحان
Àná lẹ́yìn ọ̀dọ̀ àwọn ọmọ ṣe láì ló máa ṣe máa
وجنات نعيم فروح وريحان وجنات نعيم. Owó akápẹ́kúrú ọ̀láwọ̀ mẹ́ta. Bismillahir Rahmanir Rahim. Qul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bismillahir Rahmanir Rahim. Qul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. آية الكرسي. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر
وما أدراك
ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. Wọ́n ti ké Suratul Yasin àti ké Suratul Mulk. Nígbà tí àwọn bàbá ti débì, wọ́n ti ṣe gbogbo àwọn ètò yìí. Ọlọ́run má ṣàbá mójúkúrò fún bàbá wa.
Àmín.
Ọlọ́run kó yá fi wọn fà nẹ́bí.
Àmín.
Wọ́n wọlé gbogbo àyè mọ̀ tí wọ́n péjọ síbi gbogbo àbálẹ́rù.
Àmín.
Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Ọlọ́run yá àtúbọ̀tán tiwa náà dá o.
Àmín.
Ẹ jẹ́ rò pé Ọlọ́run tóbi.
Allahu Akbar.
Akí bàbá wa Sheikh Al-Mubarak tí wọ́n ṣíwájú wa nínú ètò fìdá, kí ọlọ́ba akẹ́wàá ọlọ́wà sí àgbáyé.
Àmín.
Nígbà tí wọ́n ṣe ètò fìdá lọ́wọ́ ní igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n wọlé ní sáàrin wa. Wọ́n ṣojú gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ọlọ́lá jùlọ ẹnjìnìà Olúwaṣèyí.
Abíọ́dún Mákindé Muhammadu Saheed. Bàbá igbákejì gómìnà Ọ̀yọ́ tí wọ́n ń ṣojú wọn, àwọn náà ni ọlọ́lá jùlọ Amòfin Abdulrahim Adébáyọ̀ Adélékè Lawal. Ẹjẹ́ pàlọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan náà.
Allahu Akbar.
Nígbà tí wọ́n bọ̀, wọ́n wá pẹ̀lú àwọn ikọ̀ ìjọba tí ó lágbára.
Àkí bàbá wa
Àti bàbá wa kọmíṣánná fún ètò ẹ̀kọ́ tí wọ́n jọ kọ́ orin, kọmíṣánná fún àkànṣe iṣẹ́, special duties, bákan náà alága fún Local Government Pension Board, Alhaji Abdulhakeem Adémọlá Ige, àti gbogbo àwọn tí wọ́n kọ́ orin pẹ̀lú igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, bàbá lọ́jà ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn náà wọ́n ti wà ń bì í. Mo gbọ́dọ̀ sọ eléyìí ipe ipa tí bàbá wa igbákejì gómìnà Ọ̀yọ́ tí wọ́n kó lórí àti rí bí ìlú fún òní kò kí ń ṣe kékeré. Kọ́lọ́ba ṣe dáadáa fún yín, kọ́lọ́ba dúró tì yín.
Àmín.
Lára àwọn ọmọ alábàárìkà, lára àwọn àdùnnú fún bàbá wa oníwàásí àgbáyé, olólùfẹ́ bàbá oníwàásí àgbáyé ní bàbá wa igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Bákan náà, personal assistant fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Alhaji Abdulhakeem Abdulaziz, àwọn náà wọ́n kọ́ orin pẹ̀lú igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní ẹni tó ṣojú gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ti wà bí. Kí ló kọ́ wọn? Barrister Adékílékún Kamaldeen Adékílékún, wọ́n ní àwọn ni wọ́n ń ṣojú gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Àti àwọn náà, ọlọ́mọṣẹ́ bá dúró tì í. Ọlọ́lá ìlàhílọ́lá Muhammadu Rasulullah sallam tọ́.
Alhaji Muhammad Sọlá kí káàbọ̀.
Alájọ wa Ọlọ́run ló mẹ́rú ẹ̀ àti gbogbo àwọn ìtìhá tí wọ́n dé, ṣẹ́gun ní ọ̀tún àti gbogbo àwọn tí wọ́n dé, gbogbo ìpátá kí lápapọ̀. Àwọn ààrẹ káńsù tí Alájọ wa Dr. Jalil Kọ́lá Ahmed tí wọ́n ń léwájú fún gbogbo náà tí wọ́n bẹ̀rẹ̀ wá, Sheikh Muhyiddin Najimudeen Al-Kubra, akíwọn àwọn náà tó abẹ́rù àìsí fún Ọ̀yọ́ State, akíwọn káàbọ̀. Ẹjọ ẹ má bínú, ó ṣeé ṣe ká máa ṣe ní àlàáfíà bọ̀, ṣùgbọ́n pápápá òun ni a ṣe.
Lábẹ́ bẹ́ẹ̀, gbogbo ẹbí ọlọ́run pátá la kí.
Bishop of Nasfat, Ọ̀yọ́ State, Alhaji wa Sàdálà Abdulkadir Adékílékún.
Àkí Alhaji Abdulaziz Asauti Arẹwà akáwọn náà káàbọ̀.
Ẹjọ.
Àkí Sheikh Yasir Tam akíwọn káàbọ̀.
Láti Abẹ́òkúta.
Tọ̀ náà.
Àkí bàbá wa Lánàṣẹ akíwọn káàbọ̀.
Bàbá wa ìmáàmù àgbà fún gbogbo ilẹ̀ Yorùbá, wọ́n ní kí á dákẹ́ torí ọlọ́mọ kàdámà. Bàbá wa ìmáàmù àgbà, wọ́n là dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Bàbá là tún dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Wọ́n là tún dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lẹ́ẹ̀kẹta.
Alhamdulillah Rabbil alamin.
Wọ́n ní ọpẹ́ wa tá ń dún yìí náà pọ̀. Èkíní bẹ́ẹ̀, bàbá wa tí ò sí, Alhaji wa Muhyiddin Ajani Bello, wọ́n gúnlẹ̀ rẹ̀. Wọ́n là bá wọn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Wọ́n lẹ́ni kọ̀ọ̀kan wa náà, Ọlọ́run ò jẹ́ àgúnlẹ̀ rẹ̀.
Àmín.
Lẹ́yìn náà, wọ́n ní àwọn ìjọ Ansarudeen tí bàbá wa ìmáàmù àgbà náà jẹ́ kan bẹ̀. Wọ́n ní ìdí táwọn fi jẹ́ kan bẹ̀. Wọ́n ní àwọn ò sí nínú Ansaru Seitan, Ansarudeen ni làwọn náà.
Allahu Akbar.
Bàbá la dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n ní bó tilẹ̀ já sí pé àákànlẹ̀kùn ká tó wọlé nù, ṣùgbọ́n nígbà míì èèyàn máa wọlé tán kó tó padà kànlẹ̀kùn. Bí ti ń dùn wá lẹ́mìí, bẹ́ẹ̀ ní ń dùn ẹ̀yin náà lẹ́mìí. Ọlọ́run kó dàkùn, má ṣe ikú bàbá yìí ní tẹ̀lé-tẹ̀lé.
Àmín.
Má ṣe tẹ̀lé-tẹ̀lé.
Àmín.
Má ṣe tẹ̀lé-tẹ̀lé.
Àmín.
Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Bàbá ní ìṣẹ́jú kan, wọ́n ní àwọn èèyàn wa wọ́n máa bẹ ní àárín. Wọ́n ní bàbá wa pẹ́sidẹ̀ntì Ansarudeen National Misala, wọ́n ní wọ́n lá àwọn níṣẹ́, wọ́n ní káwọn bá wọn jẹ, wọ́n láwọn kì í ṣẹni tí kọsẹ́ ẹ̀yìn ọ̀gá fáwọn.
Àbí bàbá ìmáàmù àgbà fún gbogbo ilẹ̀ Yorùbá, bí wọ́n ṣe ń sọ̀rọ̀ àgbà pẹ̀lú bàbá national missioner yẹn ní gómìnà ìpínlẹ̀ Èkó ni wọ́n wọlé sí àárín wa, ẹni tí igbákejì gómìnà fún gbogbo Èkó ṣojú fún, Ẹni tí wọ́n sọ náà ni His Excellency Dr.
Tí wọ́n sojú wọn.
Abdulkadir Ọbáfẹ́mi Hamzat. Àwọn ni wọ́n ń ṣojú gómìnà ìpínlẹ̀ Èkó. Àwọn ni wọ́n ń ṣojú gómìnà ìpínlẹ̀ Èkó àti gbogbo ìjọba ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Èkó látòkè délẹ̀. Bàbá wa Alhaj Abdulkadir Ọbáfẹ́mi Hamzat, deputy governor fún Lagos State. Bí wọ́n ṣe wọlé yẹn, ẹsẹ̀ on Islamic Affairs alájọ wọn jẹ́bẹ̀, wọ́n jọ wọlé bọ̀ ní Abdullah. Bákan náà, alájọ wa Alafi Elégùṣì tí wọ́n jẹ́ kọmíṣánná wa àgbà ní Àbújá ní London, wọ́n jọ wọlé ní àwọn ọmọ Abdulhakeem Shitu, chairman Subeb, wọ́n jọ wọlé ní Bàbá wa Smith, wọ́n jọ wọlé ní kí wọ́n máa lọ sí wọn.
Former Inspector General of
Former Inspector General of Police, àwọn ni wọ́n wọlé ní yẹn ní wọ́n àlejò Prince Anafi Elegushi.
Àkíyàwó.
Aláàjì wa Jẹ́bẹ̀, SA on Islamic Affairs, Lagos State ní.
Àkíyàwó Abọ́lámúsé tí wọ́n jẹ́ national mayor fún àsáàmù yìí, àkíyàwó ìkànnì ọmọ ojúlówó ọmọ bàbá ni wọ́n. Àkíyàwó Tàwákàtù Ọládọ̀sù tí wọ́n jẹ́ ìyá wa, ìyá àdínì fún
MD níwà ẹni tó ṣojú wọn, ìyàwó wọn Dr. Sakina Bọ́lá Ìbáyìí Muhammad.
Ìyá Mọ́mí àfáà.
Ọgbọ̀n àwọn tí wọ́n kọ́ rí pẹ̀lú Deputy Governor of Lagos State, Alhaji Abdulkadir Ọbáfẹ́mi Hamzat, gbogbo wọn ni akíyẹn láti orí Deputy Governor. Gbogbo wọn ni wọ́n ṣojú ìjọba ìpínlẹ̀ Èkó, Èkó for show, àti wọn specially. Mo kí Alhaji wa SL Islamic Affairs Lagos State àti Alhaji wa Hanafi, President of Elegushi, tí wọ́n jẹ́ commissioner ní NAHCON ní Àbújá, tí wọ́n ṣojú ilẹ̀ Yorùbá. Ẹ káàbọ̀. Former IG of Police, Alhaji wa Muslim Smith, àti wọn specially.
Bàbá Èkìtì, akí bàbá náà lára àwọn olólùfẹ́ bàbá wọn wà sí àgbáyé ni wọ́n, akí ẹ̀kú dìde o. Bàbá Sẹ̀rọ̀jì kí ọmọ bàbá láti Kánò, akí àwọn náà káàbọ̀. Akí bàbá Khalifa bàbá láti àgbáyé.
Òfin tó mi létí ẹ̀gbọ́n mi, wọ́n ní Deputy Governor of Lagos State àti Alhaji wa Prince Adam Elegushi tí wọ́n lọ́dọ̀ Àbújá, ìwọlé àwọn méjèèjì, wọ́n ṣojú President Federal Republic of Nigeria, His Excellency Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ẹgbẹ́ ọlọ́lẹ̀ kan náà. Àdàrí pé kété tí ṣẹlẹ̀ ń ṣẹlẹ̀, òun ní state press release ló ti jáde látọ̀dọ̀ president láti gbọ́ pẹ̀lú gbogbo mùsùlùmí ní orílẹ̀-èdè Nàìjíríà, nílẹ̀ Ìbàdàn, nípínlẹ̀ Ọ̀yọ́ àti káàkiri gbogbo àgbáláyé.
Lábẹ́
Ọlọ́run tó ṣe yìí.
Ìjókòó èní yìí, wọn kì í sòkú níjọ́ kẹta o. Àṣẹ òkú wọn ní ká máa tún sọ, tún sọ, tún sọ.
Ilé ni ọgbà wa.
Social media láàárọ̀ ọ̀la kò ní sẹ́ni kankan bẹ̀ mọ́, àwa aláwọ̀ bọ́ síta sọ̀rọ̀.
Ó yá.
Àṣẹ òkú kẹ́kọ̀ọ́ yóò gbọ́ ní
Kò sí òkú. Ẹjọ́ ohun tó kàn láyé ní lẹ́kṣọ̀ yẹn wá sí torí tọ́lọ́ Àpọ́nlé Ọlọ́run lára àwọn ẹni Ọlọ́run òun ni gbogbo wa jọ ń ṣe. Tí president orílẹ̀-èdè Nàìjíríà bá ti jókòó báyìí, ẹjọ́ tó tọ́lọ́. Bàbá national missioner fúnjọ Ansarudeen ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní àgbáláyé, àwọn ni wọ́n bá sọ̀rọ̀ Ọlọ́run. Bàbá Sheikh Al-Fadil Al-Imam Abdulrahman Ahmad Ọlárẹ̀wájú, àwọn ni wọ́n bá sọ̀rọ̀ Ọlọ́run. Bismillah wa.
Ẹ jọ̀ọ́, gbogbo àwọn tí a wà ní iwájú, ẹ jẹ́ kí á lọ jòkó torí Ọlọ́run. Ẹ kúrò níwájú bí wá sí ẹjọ́ torí Ọlọ́run. Ẹ jẹ́ kí á lọ jòkó.
بسم الله الرحمن الرحيم، وبه نستعين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين.
Ẹ ṣe.
أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا محمد عبده ورسوله. اللهم فصل وسلم وبارك عليه وعلى آله الطيبين الطاهرين وأصحابه الغر الميامين، وعلينا معهم أجمعين بمنك اللهم وكرمك وجودك، يا أكرم الأكرمين ويا أجود الأجودين ويا أرحم الراحمين. أما بعد، السلام عليكم ورحمة الله تعالى وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Mo kí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, President Bola Ahmed Tinubu, tí Deputy Governor Èkó àti bàbá wa IG Smith, former IG Smith, tí wọ́n sojú wọn. Mo kí Deputy Governor ti state tá a wà yìí, ìpínlẹ̀ Ọ̀yọ́. Mo kí gbogbo àwọn senator, àwọn tó wá láti House of Rep, gbogbo àwọn ńláńláńláńláńláńláńlá, gbogbo yín mo kí. Ọlọ́run ní jẹ́ kẹ́ jábọ́. Mo kí gbogbo ẹ̀yin bàbá wa níkàlẹ̀, bàbá wa ìmáàmù àgbà ògìgì ní chief dé wá bá wa, àmọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ gbogbo kó wá náà ló ti di chief imam, chief imam, chief imam. Tó wá jẹ́ pé àti ẹ̀fẹ́ mẹ́tí chief àtẹ́tí chief
Life lélẹ̀ tẹ̀sí. iPhone máa ń gbóná ni.
Méjèèjì fẹ́ rọ́pọ̀ mọ́ra wọn, chief imam àti chief imam, gbogbo wọn náà ni wọ́n ń dáhùn. Àwọn bàbá wa tí ń kí àwọn ìmáàmù àgbà ilẹ̀ Ìbàdàn àti gbogbo kàràkàrà rẹ̀. Mo rò pé kàràkàrà pọ̀ ní Ìbàdàn náà.
Ilẹ̀ Yorùbá.
Ee, Allahu akbar kabira. Ọlọ́run dákun, bàbá náà, Ọlọ́run bá àṣàlékún dáadáa fún wọn.
Àmín.
Bá àṣàlékún àlàáfíà fún wọn.
Àmín.
Bá àṣàlékún dùnú fún wọn.
Àmín.
Bàbá ti kí wọn àti kí gbogbo àwọn bàbá tó wà lórí ìdúró yìí pátá pátá pátá. Gbogbo àwọn àfáà, gbogbo ẹ̀yin àfáà ńlá ńlá tẹ́ wà lórí ìdúró, wallahi àkìyìn pẹ̀lú gbogbo ọ̀wọ̀ àtàpọ́nlé, àmọ́ kò sí bá a ṣe fẹ́ pé ìwọ yín. Ọlọ́run ọba ọba ọlọ́lá gíga tó mọ ìwọ yín tó sì lè pé, Ọlọ́run ọba wa pé ìwọ yín
Àmín.
àti ní kọ̀kọ̀. Ọlọ́run ọba wa kí yín, yóò bá wa kí yín, yóò bá wa pọ́n yín lé, yóò bá wa bò yín láṣìírí, yóò bá wa dùn yín nínú.
Àmín.
Àfi kíkí tí wọ́n kí gbogbo àwọn ọmọ kéwú náà, àfi ẹni tí bá sọ ọmọ kéwú rẹ̀ Ni wọ́n kí àfa rẹ̀ tí ó ní òní kò tí kí òun. A kí àwọn kábíyèsí wa tó wà lórí ìjòkó, gbogbo wọn pátápátá la kí. Ọlọ́run yóò bá wa kí yín o. Ààrẹ mùsùlùmí tilẹ̀ Yorùbá, àwọn náà wà lórí ìjòkó, akíwọ̀n láyà kí. Ó tiẹ̀ fẹ́ bọ́jẹ́ president Ansarudeen ní gba àlejò, àti president Ansarudeen tó wà lórí ìjòkó, akí gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, gbogbo jama, assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuhu.
Ó ní ìsọjọ́ wá sí o, wàláì bàbá àkóso kéèké wà lórí ìjòkó, bàbá òtútù, àbáyé chief imam, bàbá imam àgbà, mo ti kí àwọn náà.
Mufti.
Alọ́sọ pé bàbá mufti kọ́ àá àá ẹni tó bá máa jẹun ìlú.
Allahu akbar.
Ẹni tó bá máa jẹ, ẹni tó sọ bẹ́ẹ̀ náà ní bá wí. Ehe, ẹni tó bá máa jẹsẹ́ wọ́n ìlú. Àwọn míì lẹ́ẹ̀ bá máa sọ fún bí àwọn tí kí mufti Ìlọrin ẹ̀ kì í ṣe irú àwa. Bí n ṣe ń sọ ọ̀rọ̀ ń padà bọ̀ wá, àmọ́ ní ìsọjọ́ wá sí rárá. Ń tá a fi yọkó ìṣe nípa fẹ́ fi ṣàlàyé, afẹ́ fi ṣe hadha bayanun linnas. Nítorí pé àbá tó kú yìí tọ́ àgbàfọ́lọ́run ni, àdánù ńláńlá ni.
Allahu akbar.
Ní tí mo fi mẹ́ńṣàn bàbá bọ́sọ kéèké ní pé lọ́dún mélòó sẹ́yìn ibi náà la jòkó sí táwa ṣe jánásà ààrẹ mùsùlùmí gbogbo ilẹ̀ Yorùbá, bàbá wa Alhaji Abdulaziz
Àríṣekọ́lá.
Àlàó. Níjọ́ náà akíra wa kí la kíra wa kú? A ní akíra wa kú àjálù. Ọlọ́run kò sí tí ò lè ṣe, àmọ́ tí ò ní ṣe lọ́pọ̀. Bí máa ń yọ yakhluqu ma yasha wa yakhtar. Ẹ̀dá fi ń bọ̀ wá oní ìsọjọ́ táwọn fàáyà yakhluqu ma yasha wa yakhtar. Ọlọ́run a máa dá tó bá wù nínú ẹ̀dá, a máa dẹ́ tó bá wù bó ṣe wù. Gbogbo àwọn tó wá dá wa yakhtar, a máa ṣẹ̀ṣà. Yorùbá ní ká tó rẹ́ni òdìgbò, wọ́n ní ká tó rẹ́fọ̀n ọdọ̀dẹ̀ kí máa dá wọn kọ̀ọ̀kan tí wọ́n ikọ́ mọ̀. Kò sẹ́ni tó dàbí Ọlọ́run. Àwọn Ọlọ́run yìí sábà jẹ́ kí wọ́n pọ̀, tó bá pọ̀ wò ní ní ìmọ̀.
Allahu akbar.
Ee, mo tún kí Ìbàdàn wípé ẹkú rọ́jú, nǹkan pàtàkì ló tún lọ yìí.
Allahu akbar.
Ọlọ́run sábà kẹ́ gbogbo ọ̀pápọ̀.
Àmín.
Àmọ́ kí ló fa ìjókòó yìí? A gbọ́dọ̀ ṣàlàyé. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló ti lọ lórí social media, ó sì di dandan adẹ́gbèsè rẹ̀ ká ṣàlàyé. Bàbá wa Sheikh al-Marhum Muhyiddin Ajani Bello
Rahimahullah.
Àti tẹ̀gàntẹ̀gàn fẹ́ni tí ó bá sẹ̀gàn àti ẹni tí ó pẹ̀gàn àti ẹ̀ àti ǹ àti ń àá erin kọjá orí nǹkan fìrí. Wallahi alazim.
Bá kọjá bẹ́ẹ̀.
Wọ́n wáyé eré, wọ́n sáyé eré, wọ́n sì wọ́n tí wọ́n lè ṣe. Lára nǹkan tí Sheikh Muhyiddin represent lẹ́kẹ̀ 40 ọdún sígbà táwà yìí, òun ni ọ̀rọ̀ tó dàrú lórí ọ̀rọ̀ fìdáwò, pàápàá jùlọ aljanaza kalwalima, ètò jẹ́ ara tí ń bá wa fínra nílẹ̀ Yorùbá.
A máa ṣòkú bí ẹni ṣe wàlímà.
Tí ń bá wa fínra nílẹ̀ Yorùbá, tẹ́ bá débi tó ti láwọn ṣe fìdáwò, ẹ máa béèrè pé kí ni wọ́n ń ṣe ni, tí wọ́n ń kọ́ mọ ni àbí wọ́n ń ṣe ìyàwó àbí wọ́n ń joyè. Bàbá gbé sórí ṣẹ̀rí àtọ́lọ́hun kọ̀bá mu. Mo ní ayọ̀ láti fi tó wa létí wípé àwọn bàbá táwa gbaṣẹ́ lọ́wọ́ wọn ní Ansarudeen, wọ́n kọ ọ́ sínú order of service wípé kásàdúrà ọjọ́ kẹta, kásàdúrà ọjọ́ keje, kásògójì ọjọ́, àwọn wà ní gbogbo tíra ìsìn àwọn òrí. Wàláhì ń bẹ ní àkọọ́lẹ̀ bẹ́ẹ̀, ọ wà lákọọ́lẹ̀ bẹ́ẹ̀. Bí ìbá jẹ́ pé àní rí ni, kódà mo ní photocopy page ẹ̀ ń bì lórí fóònù mi.
Àdúrà ọjọ́ kẹta.
Kásàdúrà ọjọ́ kẹta, kásàdúrà ọjọ́ keje, kásàdúrà 40 ọjọ́, wọ́n làwọn wá nínú gbogbo tíra ìsìn àwọn òrí. Àwọn gbé sí pé àṣà ni. Ìgbà tí mo rí, ó bà mí lẹ́rù. Kí ló bà mí lẹ́rù ńlẹ̀? Wọ́n láwọn bàbá yìí yọ ọ̀rọ̀ kúrò lọ́rùn ara wọn. Wọ́n yọ ọ̀rọ̀ ńlá kúrò lọ́rùn ara wọn. Pétọ̀, àwa ti sọ tiwa o, ó kù sọ́wọ́ yín. Kátiẹ̀ wá sọ pé ẹni tó wá gbé léjú pé ẹyẹ máa jòkú jòkújòkú lókè 40 ọdún. Ṣé òun ní ó wá sípò padà táwa sọ pé à ń ṣe kinní kan? Kódà bí ó ṣe torí nǹkan míì, ó gbọ́dọ̀ dúró lórí wípé a gbọ́dọ̀ bọ̀wọ̀ fún nǹkan lára nǹkan tí bàbá ìgbélé ayé wá sí, lára nǹkan tó fi ṣe wá sí jù nílé ayé yìí nígbà tó wà láyé. Ọ̀rọ̀ tó pọ̀ ló ń lọ. Àwa fúnra wa náà gbọ́dọ̀ yọ ọ̀rọ̀ kúrò lọ́rùn ara wa. Wọ́n ti ń ké látẹ̀kan àsopó àsopó àwọn jọra wọn. Nítorí tó bá jẹ́ pé bí ẹni tó lọ yìí ṣe fẹ́ ni, àtijọ́ tá ti ṣe jànáza àfẹ́jọba ló kí wọ́n lé. Àmọ́ kò rọrùn bẹ́ẹ̀, nítorí wípé gbogbo àná ni wọ́n fi ṣèpàdé pẹ̀lú ẹbí. Ká tó arrive síbi tá a wà yìí gan-an kì í ṣe tọrọ o.
Allahu Akbar.
Ká tó lè gbé e sí pé ibi tá a gbé e sí nì, kì í ṣe gbogbo ya ọrùn báyìí.
Lágbára.
Àmọ́ eléyìí tá a bá fi ṣe àṣìṣe ń bẹ̀, abẹ Ọlọ́run ọba ọba ọlá ìgbà kọ́yà fi wà.
Àmín.
Nítorí al-haqiqa, òótọ́ tí ń bẹ ń bẹ ní wípé ń tọ́ lágbára jù tó ní ládá jù, òun ni salatul janaza tó ń sẹ́ńlá nẹ́gbà Muhammad
sallallahu alayhi wa sallam.
Mùsùlùmí bá kú, tá a bá yọ 40 èèyàn mùsùlùmí tó bá kírun sí ilá tí wọ́n sì bẹ̀rẹ̀ wájú Ọlọ́run, Ọlọ́run ó gba ìpẹ́ wọn. Janaza, salatu janaza náà àkákún. Ọ̀pọ̀lọpọ̀ bàbá wa yìí ni wọ́n wà ń bẹ̀ níjọ́ Jímọ̀.
Gbogbo wa la mọ̀ ń tó ṣẹlẹ̀, la rí ń tó ṣẹlẹ̀. Afẹ́ ẹ̀ lè má rí ìrun jánásà kí. Wallahi alazim.
Wallahi, uqsim bi rabbil Kaaba.
Afẹ́ ẹ̀ lè má rí ìrun jánásà kí. Gbogbo àwọn bàbá àgbàlagbà yìí kan ni wọ́n ń tì wọ́n. Wọ́n fẹ́ gbé wọn ṣubú. Àwọn ń bira wa, ẹ̀kọ́ ẹ̀sìn wo gan ní bẹ lára wa? Ìwà mùsùlùmí wo gan ní bẹ lára wa? Àgbọ́yé ẹ̀sìn wo gan ní bẹ fún wa? Bá a ṣe ṣe tó nígbà tí wọ́n tẹ́ òkú kalẹ̀, bá a ṣe ṣe tó, ẹ má ya fọ́tò òkú.
Wọ́n ṣe fídíò.
Eléyìí ló ṣe pàtàkì sáwọn èèyàn. Àwọn ará ilé òkú gan kódà bóyá kìí ṣe gbogbo wọn ti rí tán tó fi lórí Facebook. Kí là ń bá káàkiri? Béèyàn bá kú lọ báyìí, dípò kí gbogbo wa ká ṣe bí ká ṣáájú rẹ̀, fídíò láàmú yà. Èyí bàbá wọn mọ̀ lọ́wọ́ yìí o. Kódà alẹ́ mi rí níjọ́ Jímọ̀, àwa kọjú sí báyìí, àwọn kan sì wà lókè níbi tá a wà, wọ́n kọjú sí wa, a kọjú sí kíblà, àwọn èèyàn kọjú sí wa. Ìgbà tá a sì ṣe Allahu Akbar, àwọn náà sì ṣe Allahu Akbar.
Orí òkè.
Ẹ̀yìn ni wọ́n kọjú sí kíblà, wọ́n sì ń kírun sókù la. Kí wọ́n ní nfààní ara àwọn nǹkan tá a máa ń
Lèmi náà jókòó díẹ̀.
Kódà ara àwọn nǹkan tá a kà nípa àwọn sábẹ́ ànábì Muhammad sallallahu alaihi wasallam ni wípé a iye èèyàn báyìí, irú èrò báyìí lọ àtẹ́ǹdì jànáza. Nígbà tí tẹ́bádé Asia, tẹ́bádé Arabia, iye èèyàn tó àtẹ́ǹdì jànáza iná ni wọ́n máa kà. So àkọ́kọ́ nǹkan tí mo fẹ́ yanjú lélẹ̀. Ẹlẹ́ẹ̀kejì òun ni wípé láti jọ́ tí ìṣẹ̀lẹ̀ láìjọ Jímọ̀ láti ń ké aṣọ níjọ́ Jímọ̀, wọ́n tún ṣe mítìnì rẹ̀ náà lánàá. Ibi ìṣebi tẹ́nìkan wà táwa retí wípé wọn ò tiẹ̀ fún wa ní takeaway, wọn ò tiẹ̀ fún wa small chop, wọn ò tiẹ̀ fún wa lóúnjẹ.
Kò sí o.
Ìbàdàn lẹ́wà, ẹ̀ńtẹ́bí máa ń padà bá ti kó omi ẹ̀yà ilẹ̀ alámàlà.
In the roundabout.
Ẹn tó kú tó gbé ayé sọ lélẹ́yìí. Wa man baddalahu ba'da ma sami'ahu fa innama ithmuhu ala alladhina yubaddiluna. Man baddalahu, ẹn tó bá yí padà, ba'da ma sami'a, ọ̀sẹ̀ tí ó sọ pé wọn gbọ́ nǹkan tí bàbá wa Sheikh Muhyiddin Ajani Bello tí wọ́n sọ ìbẹ̀nu kẹfẹ́ẹ̀tì, ìbẹ̀nu CD, ìbẹ̀ lórí Facebook láti Friday. Gbogbo èèyàn ní ti ń gbé sórí Facebook. Nǹkan tí bàbá yìí sọ ní kò síjọ́ 3, kò síjọ́ 7, kò sógójì ọjọ́, kò sí anniversary òkú. A tún máa ṣe birthday fọ́kú, one year remembrance anniversary, kò wọ́nú ẹ̀sìn, kò wọ́nú bí kankan nù ṣẹ̀ríà. Kódà àti rí ọlọ́wọ́ san ọgbà ilẹ̀sán lóore, àti rí àwọn èèyàn tó sọ yìí pé kódà àwọn ṣe tán, àwọn ó provide oúnjẹ fún èèyàn 1,000, èèyàn 5,000. Àní rárá, àní rárá, nítorí pé tá a bá gbà bẹ́ẹ̀, àwa náà ti bọ́ sí abẹ́ man baddalahu ba'da ma sami'ahu fa innama ithmuhu Alladhina yubaddiluna.
Òkìkí rẹ̀.
Ẹlẹ́kẹta, kí ni wá ń jẹ́ pé ikú yẹ̀yẹ̀?
Ó ṣeun.
Nítorí eléyìí ṣe pàtàkì fún wa. A ní ikú yẹ ẹ bá lérò.
Mi bẹ́lẹ̀ lẹ́mẹ̀ẹ́.
Eléyìí wí ṣe pé ikú yẹ̀yẹ̀. Nígbà tá a wà tá a tún kéré jù báyìí lọ, tó máa ń fi ẹ̀yìn àwọn adigunjalè tó máa fi ti àgbá. Tọ́ ẹ pé irú èrò tí máa débi tí òkú ti kú ló túmọ̀ sí pé ikú yẹ̀yẹ̀ ni. Ó yẹ kí ikú ọ̀yẹ́ àwọn amúrọ̀bà wọn.
Wọ́n fẹ́ yìí wọ́n ti àga.
Nítorí wọn rántí àwọn èèyàn tó lọ wo yẹnu sí. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, eléyìí ò túmọ̀ sí pé ikú yẹ̀yẹ̀. Kódà wọ́n ṣe 40 èèyàn yàtọ̀ fẹ́rò lọ́nà ní kéèyàn rí. Yàtọ̀ fún àwọn tó wá bí jànáza tí wọ́n ń yọ fóònù lápò, tí wọ́n ń jí ọ̀kadà, tí wọ́n ń rẹ́ wàláhì azim níjọ́ Jímọ̀.
Itel ló mú iPhone ló mú lọ.
Nínú àwọn ìmáàmù tiwa gan, wọ́n yọ fóònù lápò wọn. Ṣé irú àwọn èèyàn tó fẹ́ sí pé èèyàn wájú Ọlọ́run náà lélẹ́yìí? Torí náà kíkó wọ́n tọ́jú fóònù rẹ̀ dáadáa.
Wọ́n fi sáàpù wọn dání ni o.
Àwa dúpẹ́.
Alhamdulillah.
Àkọ́kọ́ adúpẹ́ lọ́wọ́ Ansarudeen. Eléyìí náà àgbọ̀dọ̀ mọ́ sọ. Torí wọ́n fi ètò yìí lẹ̀ fún wa báwa fa. Wọ́n ní tọ̀, gbogbo bí a bá ti fẹ́ ṣe àgbà. Kìí sì ṣe bá a ṣe mọ̀ sí lélẹ́yìí. Àmọ́ wa náà ṣe ìfẹ́ mú. Nǹkan fi ń sọ̀rọ̀ yìí ni wípé kọ́mọ́ wa di pé ẹ̀yìn kílẹ̀ yìí sọ, kódà Muyideen nígbà ayé rẹ̀ bó ṣe sọ tó nígbà tó kú, wọ́n sọ̀kú àbí wọ́n sọ̀kú, gbogbo bó ṣe sọ tó. Rárá o, rárá o, rárá o, ẹ bẹ̀rù Ọlọ́run kẹ́ tó sọ̀rọ̀ eléyìí o, ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ bẹ̀rù Ọlọ́run o. Èyí tí mo bẹ̀ gbogbo àwọn bàbá wa fà iná ní wípé ẹ dákun, Ọlọ́run ní jẹ́ kọ́rẹ̀ iṣẹ́ máa ń pọ̀ lọ́wọ́ wa púpọ̀. Àwọn bàbá ti gbìyànjú, àwọn bàbá wa tó wà ní rọ́bítà wọ́n gbìyànjú púpọ̀ ní Ògùn ní kíní, wọ́n ṣe òfin ẹni níjọ́ tó bá ń ṣe jànáza, nǹkan báyìí wọ́n gbọ́dọ̀ ṣe, nǹkan báyìí wọ́n gbọ́dọ̀ ṣe, ìjọ kíní nǹkan báyìí. Ẹ dákun, ẹ má dùn bẹ́ẹ̀, nítorí gbogbo ń tà ń sọ fún àwọn èèyàn yìí kò yé wọn, ẹ̀sìn gángan ò yé wọn. Ẹ̀yẹ wo bàbá Sheikh Muhyiddin Ajani Bello wọn lọ báyìí nísìnyí, iná wọn fi pé ikú ní khadimul ladhat. Àwọn ará ilé wọn láti ìjọ Jímọ̀ dìsín, Ọlọ́run ló mọ nǹkan táwọn náà ti rí wípé àṣà àmọ́ yìí, ààyè tó ti sí rẹpẹtẹ ni. Ẹ wo bàbá ti lọ, kò tún padà wá mọ́ o. Kọ̀sárì nà kù.
Sójú àlá.
Wàláì kọ̀sárì nà kù. Yorùbá ní máa lọ kọ́dà nà kù. Ó dojú àlá. Kọ̀sárì nà kù. Kò sójú àlá kankan. Bàbá ti lọ. Eléyìí tá à ń ṣe yìí gan-an Ọlọ́run ní fi bí. Tilka ummatun la qad khalat laha ma kasabat walakum wala tusaluna amma kanu ya'malun.
وعليها ما
Ọlọ́run ò ní bí bàbá ilé tá à ń ṣe yìí. Kò ní bí wá ní tí bàbá ṣe. Kó wá ní ọgbẹ́rù rẹ̀.
Ẹ̀wù wa táwọn máa ń dì náà kó là ń ṣe ń dì í. Bàbá mufti, mufti tiwa nílọrin, tiwa lọ́rùn.
Diyar.
Ẹ̀wù wa tá ń dì sẹ́, kí là ń dì sínú ẹ̀? Kángolo, òkúta, ìdọ̀tí, iná ẹ̀ ní kó wá ń dì sẹ́rù.
Ìyọtí olómìkì.
Nígbà tó jẹ́ wípé Ọlọ́run ò tijú àti mú àwọn tí wọ́n ń ṣe tiẹ̀ lọ, wọ́n bá jẹ́ pé Ọlọ́run a máa tijú èèyàn ni. Àá ó yẹ kó tijú Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Kad mata khayrul alamin Muhammadin.
وما أحد ينجو من الموت سالما وسام لمنايا قد أصاب محمدا.
Sallallahu alaihi wasallam.
Ìgbà tí Ọlọ́run ò tijú kó mú Ànábì kú ní ìgbà tí bàbá wa Mọ̀lánà Sheikh Adam Abdullah
رحمه الله تعالى واسع.
Nígbà tí wọ́n ṣaláìsí, mo wà ní wọ́n tàṣí, mo wà lára àwọn tó wọ́n dúró tó wọ́n ń retí. Àwa lọ wo bí wọ́n gbé sàárè sí, mo wá wo sàárè náà báyìí. Ẹ̀mí ìgbọ́n sọ fún pé a ṣe ìwọ lẹ ọmọ lójú tì wò, wọ́n sì gbé bàbá yìí síbẹ̀, wọ́n sì gbà á. Mo wá rántí pé wọ́n dà ní màmá wọ́n gbé síbẹ̀ ó bàbá wàláì wàláì, wọ́n gbé ànábì síbẹ̀, ilẹ̀ sì gbà á.
وما أحد ينجو من الموت سالما.
Kò sí ẹni tí ó là lọ́wọ́.
وسام لمنايا قد أصاب محمدا. وسام لمنايا قد أصاب محمدا.
Sheikh Muideen oní 7 àbí? Oní ní 8 lánàá 7 wọ́n ní lẹ́tọ̀ kan. Òní náà wọ́n ní láǹgbàṣàkọ́ àbí? Wọ́n ní lẹ́tọ̀ lẹ́nìí. Bá a wà ń bẹ ọlọ́kẹ́ fún wa dídẹrẹ ní. Bá a sì ń bẹ ayé ọmọ lọ. Kódà kò ní máa bá kú ò. Nítorí eléyìí, àwọn nǹkan tó yẹ ká tún ṣe, ẹ̀dá tún ṣe. Kí èèyàn ó kú táì kú, kí àwọn ọmọ olóko ti máa lọ rán àǹkárá, kí wọ́n kú táì kó kú táì kú, kí oríṣiríṣi ti máa ṣẹlẹ̀. Sáà ń retí kó kú ni àbí inú wa ń dùn? Ẹja jáwọ́ ń bẹ̀. Tó àìpé tẹ̀sìn ni ń tá a lè ṣe dípò rẹ̀ pọ̀. Tá àìpé afẹ́ ṣe sàárà, ọ̀nà tá a lè gbà ṣe é pọ̀. Àwọn àfa ìsàlùbárà wọ́n ṣe dòkúdòkú. Ẹ̀kún àfa lé, ẹ ṣe dáadáa sáàfà. Ahsin kama ahsana Allahu ilayk. Ẹ ṣe dáadáa sí wọn, bọ́lá ṣe ṣe dáadáa sí yín. Kì í ṣe pé kókò kú kẹ́ ní ẹ̀ẹ́dá màfà afẹ́kẹ́ kí kẹwàá kí Àlùkùránì méje. Kí ló dé fẹ́ báyé ni? Àlùkùránì méje ṣe jẹ́ fún kí ni? Fún táyé. Wọ́n yìí ṣáájú báwọn. Bí a bá fẹ́ ṣáájú, ẹja tẹ̀lé lànà ṣẹ̀ríà. Ká tẹ̀lé súnà Ànábì wa Muhammad láti máa ṣáájú. Àìsàgídí ń tá a mọ̀, àyí fi agídí ṣe. Àwọn bàbá wa ní wọ́n ní ẹ̀sìn ìmọ̀ ló ní àdínì.
Ọgbọ́n ògbé.
Ọgbọ́n ògbé. Ẹ dákun ọ̀dọ́wọ́ yín ẹ̀yin bàbá wa. Ibi tí ọ̀rọ̀ ń lọ yìí ọ̀dà. Kódà kódà rárá. Kódà bó ṣe lè wù kó kéré mọ́.
Ilẹ̀ yìí Màlìkí wá bẹ́ẹ̀ bá tẹ̀ fẹ́ gbé síbẹ̀. Iná ló fún wa ní iyì àti ọlá tá a ní. Tá a bá wá kó bẹ̀ tá a filẹ̀, tá a gbé nǹkan mi lọ́wọ́, iyì náà lọ. Tẹ́ ẹ bá débi òkú kiri yó, ètò wà tó jẹ́ pé yóò sì máa wù yín. Kọ́nà kan ṣàánú wa. Wàláhì yóò máa wù yín. Ẹ lè dé ṣọ́ọ̀ṣì kẹ́ ẹ bá gbé wọ́n ti pásítọ̀ ẹ rí rí. Kódà olórí orílẹ̀-èdè gbogbo kó mi ó ṣe ga tó yóò kúnlẹ̀ síwájú pásítọ̀ ní sẹ́bẹ̀ ẹ̀yà bẹ́ẹ̀. Ẹ̀rí Jonathan ní ọmọ orúkọ ẹ̀ tọ́lọ̀ kúnlẹ̀ síwájú rẹ̀ wọ́n tẹ́ ẹ̀rí abẹ́ kódà bàbá Ọbásanjọ́ ó kúnlẹ̀ síwájú pásítọ̀ àbí ó kúnlẹ̀ síwájú rẹ̀. Ẹ wá wò díẹ̀díẹ̀, iyì wa ń lọ díẹ̀díẹ̀, àpọ́nlé wa ń lọ díẹ̀díẹ̀. Ẹ́ àwọn tí ò tó wa, bàbá, àwọn tí ò tó àwa ọmọ yín, wàláhì wàláhì bi rabbil Kaaba, àwa ọmọ tẹ́ bí, àwọn tí ò tó wa tí wọ́n wá fẹ́ sọ yín dẹrú. Ẹ jẹ́ ká wò. Èmi ò rí ibi kán ní gbogbo Nàìjíríà yìí, kódà nílẹ̀ Yíbò tó jẹ́ pé Christianity débẹ̀ ó ṣe díẹ̀ kí Islam tẹ̀ tó máa débẹ̀ nísìn. Kò sí pásítọ̀ kankan ẹ́ tí lọ kúnlẹ̀ wájú ọba. Kò sí ọba kankan tí ń kọ̀ǹtúrò mọ́sálásí. Àpọ́nlé lẹ́yìn bàbá sọ fún wa pé ó fi bẹ̀rẹ̀ ẹni àpọ́nlé làfà iná ló fà á lẹ̀ Yorùbá lẹ́yìn bàbá sọ fún wa. Oyè mùsùlùmí ọ̀tọ̀, oyè ìlú ọ̀tọ̀. Mùsùlùmí jẹ sẹ́ríkì. Wọ́n sì láàyè oyè ìmáàmù ọ̀tọ̀. Gbogbo ẹ ti dàrú mọ́ra wọn. Ẹ dákun ẹ tó, àwa lè kéré, ẹ̀yin lẹ́lẹ́ tó. Tá a bá sọ wọ́n làwọ̀ ọ̀mọ̀tàn, ẹ̀yin sì ní tàn. Ẹ tó kẹ́ tó lọ o, ẹ tó kẹ́ tó lọ o. Ọlọ́run ní ti wù í kò báyìí.
Àmín.
Ẹ tó kẹ́ tó lọ.
إن هذه تذكرة فمن شاء اتخذ إلى ربه سبيلا.
Lábẹ́ Ọlọ́run ọba àlejò ọlá mọ́sá bá wa sàlékún kẹ́ àti ìgẹ̀ fún bàbá wa Sheikh Muhyiddin Ajani
Náà ti lè sọ bẹ́ẹ̀ yẹn wọ́n bẹ́ẹ̀.
آمين آمين آمين.
Bello. Allahumma ighfir lahu warhamhu wa'afihi wa'fu anhu wa akrim nuzulahu wa wasi' madkhalahu واغسله بالماء والثلج والبرد ونقيه من الذنوب والخطايا كما ينقى الثوب الأبيض من الدنس.
Ọlọ́run bá ní ṣàánú bàbá àgbáyé, bá ní foríjì wọn, àtàwọn tí wọ́n dálẹ̀ nínú ilé àtàwọn tí wọ́n dálẹ̀ ní ìta.
اللهم باعد بينه وبين خطاياه كما باعدت بين المشرق والمغرب.
Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ wọn bá ní foríjì wọn, bá ní yáàfi wọn, wọn bá ní ṣàánú wọn.
اللهم أنقذه من ضيق اللهود ومراتب الدود إلى جنات الخلود في سدر مخضود وطلح ممدود وظل ممدود وماء مسكوب وفاكهة كثيرة لا مقطوعة ولا ممنوعة.
Wọ́n bẹ lọ́wọ́ rẹ báyìí. Ọlọ́run fàjẹ́nà ṣe sàrà fún wọn. Ọlọ́run bá ní kẹ́ wọn, Ọlọ́run bá ní kẹ́ wọn, Ọlọ́run bá ní gẹ̀ wọ́n. Ọlọ́run wọ́n láwọn àdéhùn tó ṣe, àmín.
اللهم لا تحرمنا أجره ولا تفتنا بعده برحمتك يا أرحم الراحمين يا رب العالمين.
Ọlọ́run wọ́n sì pé dákúgbà wọ́n dàrú lérú ṣàánú ẹnìkọ̀ọ̀kan wa.
صلى الله على خير خلقه محمد وآله وصحبه أجمعين.
Ọlọ́run bá ní ká nígbà Muhammad àtàwọn ará ilé ẹ̀.
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد
Amma yasifun
Àmín. Náà, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Èyí tó kù nínú ètò yìí, ètò mẹ́ta
Lẹ́yìn tó kù